Lọ́kọ́lọ́run ṣàánú wa Nàìjíríà. Ọ̀rọ̀ Deborah, ọ̀rọ̀ tí ò lè tán lẹ̀ ni. Ọdọọdún tó bá tún rántí àtúmọ̀ sọ. Àmọ́ sọ. Àmọ́ sọ àwọn nílẹ̀ Yorùbá, àmọ́ sọ pé Haúsá mẹ̀sìn ṣe. After gba wọn ṣe pa Deborah tán ni Mufti Menk yìí tó ń jẹ́ wọ́n wà sí àgbáyé lòun tún jáde. Ó rí pé wọ́n pa Deborah ń, ó rí pé yes, ẹ̀sìn iná ń ṣe ipe mú Haúsá láìkì ẹ̀sìn, pé àwọn ló ṣẹ̀sìn ju Nàìjíríà. Ló wá sọ̀rọ̀, ó sọ wípé nílẹ̀ Haúsá, ní pé ní gbogbo ibi tó ń mọ̀ láyé, ó nílẹ̀ Haúsá, Nàìjíríà, ní north part of Nigeria, ó ní àwọn ti ṣe Islam jù.
This is a country that people think, oh, these guys, you got to watch out. And so, wallahi, one of the best places I've been to, Nigeria. The northern part of Nigeria, absolutely amazing, awesome people whom I have found to be so religious and so good. And really, if you speak Arabic, the chances of them speaking back to you in Arabic are almost 90%.
Ó ní Islam ló wípé tó bá sọ èdè Arabic sí wọn, èdè Arabic wọn ò jọ lóhùn padà. Omi tó ń ṣe Islam dé. Ó authenticate wọn pé àwọn gangan ni wọ́n ń ṣe Islam. Ẹ mọ̀ máa lábòsí kí ẹ ṣe alábòsí náà ṣebí nítorí ló ń sọ, nítorí tó tù bó ṣe fẹ́ ló ń sọ yẹn. Kó sọ̀rọ̀ lórí báwọn northern bó ṣe pa èyí tó pọ̀ Brazil Mohammed, kò sọ. Bọ̀ wọ́n ń sọ̀rọ̀ wípé àwọn northern part of Nigeria, àwọn ló ṣe Islam jù, àwọn ló ṣe Islam bó ṣe yẹ kó tọ́. Bọ̀ ní mo fẹ́ mú jáde ni tí àti ìbá Islam jẹ́ yín tá fẹ́ mú jáde yẹn bẹ́ẹ̀ nìyẹn. Tí Yorùbá tó jẹ́ Muslim tó bá fẹ́ kírun báyìí, Haúsá ò ní kírun lẹ́yìn ẹ̀. Haúsá sọ pé àìsè Muslim gidi. Yorùbá náà wò pé mọ̀jà kírun lẹ́yìn Haúsá, àwọn náà ṣe Muslim gidi. Àwọn tó sì ní Islam, àwọn Mufti Menk, àwọn ilé lórí Islam. Wọ́n nílé Haúsá ló ń ṣe Islam bó ṣe yẹ kí wọ́n ṣe. Àwọn gan practice rí àwọn, wọ́n ní northern of Nigeria, northern part of Nigeria ní practice real Islam. Táyà Yorùbá wà yìí sọ adìyẹ Haúsá ṣe Islam, ìfẹ́ ẹnu wọn ń ṣe. Ah, Muhammadu ló dájú, Muhammadu ló ṣe gbá, ló ṣàwó, ló ṣàwó, ló ṣe gbá. Ẹ kẹ lọ bèrè ẹ̀yin àfa Yorùbá, ẹ mọ ẹnu yìí ti máa ń dùn jù, ẹnu òfò lẹ́nu, ẹnu ti pọ̀ jù, ẹnu wòrè, ẹnu tán, ẹnu ti dùn jù. Ah, ẹ mọ tí mo rí behavior Yorùbá ipe wa ti wá dá, àwọn abá wa dá, káàfin mọ́ ròyìn Muhammed. Níta fi máa ròyìn Muhammed ni pé àní Muhammed yẹ ó kó yàn mọ́ra, tó bá di Christian yóò kí wọn mọ́ra, tó bá di Muslim, tó bá dáwọ́ láwo, àní Muhammed kó wọn mọ́ra, àmọ́dún Muhammed kó wọn mọ́ra. Ìwà Yorùbá ká kó yàn mọ́ra la fi ròyìn Muhammadu, ìwà tiwa la fi ròyìn ẹ̀. Tí wọ́n àwọn àmọ́ sọ pé ẹ àwọn Haúsá, àwọn èèyàn òwúwa nàbì, ìwà ara wọn náà wù. Haúsá òwúwa nàbì, Haúsá òsẹ̀sìn, ìwà jàgídíjàgí Haúsá wù, Haúsá òwúwa nàbì. Ipò ọ̀rọ̀ gangan ipò olùwà táwa wí ká kó yẹn mọ́ra, ẹ ká mú kèfèrí mọ́ra, ká mọ́ bára ṣe wáàsí, ìyẹn gangan wà nàbì. Ẹ ànàbì ṣe gbá, ẹ ó bless èèyàn bí, ó bless èèyàn lọ́hùn. Ìwà tiwa la fi ròyìn ànàbì. Ẹ mọ́ fi ìwà tiwa ròyìn ànàbì mọ́. Ṣé ká pé wà tiwa dáa jà ànàbì lọ ni?
Wallahi, one of the best places I've been to, Nigeria. The northern part of Nigeria, absolutely amazing, awesome people whom I have found to be so religious and so good. And really, if you speak Arabic, the chances of them speaking back to you in Arabic are almost 90%.
Nípa àwọn ló ṣe Islam bó ṣe tọ́. Ẹ̀yin tí Yorùbá sì ní ẹ̀yin takò wọn. Nígbà náà padà ìbúra gbé sọ pé ìyìn Islam kọ wá báwọn. Àwọn tó ní Islam sọ fún mi pé àwọn gan ló ń ṣe Islam. Dájúdájú àwa Yorùbá, àwọn gan la àti Islam bó ṣe ká ṣe. Islam lẹ Yorùbá ní ọ̀dà, Islam lẹ Haúsá dá. Ẹjẹ́ àròyìn kàláwùjọ, Islam ti ilẹ̀ tiwa ní ọ̀dà, Islam lẹ Haúsá dá. Ọmọlúwàbí tiwa làfi ń ròyìn Islam. Àwọn afọwà gbogbo ẹ̀jọ́ wà lọ́mọ àdìsí tó favour wọn, àdìsí tó favour yòòbí Yorùbá, àdìsí tó favour ìwà Yorùbá làwọn àfáà mọ́ wá kí. Tádìsí bíi mílíọ̀nù sí favour ìwà àwọn Haúsá, ìwà Islam gangan táwọn Haúsá ń wù. Àwọn àmúwábi tó dùn bẹ́ẹ̀ pé ẹ́ èwo ló fẹ́ bá wa àti Yorùbá mu. Wọn kálukú wa lọ bẹ̀, wọn lọ ń wá ntí Yorùbá wà wọn mu. Ìwà tiwa là ń wù, Yorùbá ìwà bàbá là ń wù. A lè wà Islam láìláì. Ẹ bá fẹ́ wù Islam, ẹ mú fún ìtajà ní tí Tí mo ka Quran jáde, ìwà Islam mi mọ̀ kà fún yín, ìwà Islam ní mọ̀ kà fún yín yìí, inú Quran ló wà. Ká àwọn akọ́kọ́ mọ̀ pé ìgbà ogun ni. Kí ló ń jẹ́ ìgbà ogun? Ẹ lè yẹkùn bẹ́ẹ̀ ni. Kí ló tẹ̀ ṣe yẹkùn mẹ́gbàá jẹ́ kó yẹ wo ni? Suratu Tawbah, Quran chapter 9 verse 5, ẹ ṣe kà fún yín náà. Tó wáyé pé gbogbo rẹ̀ sí yẹkùn bẹ́ẹ̀ ni. Bó ẹ̀yin àfáà Yorùbá tẹ́ ẹ dá ìwà àbáyín lẹ̀ wù, táwọn sọ pé ìwà bàbá yín, wọ́n tún mọ̀ bí pé wọ́n lẹ̀ wù Ọ̀rúnmìlà. Sọ́rúnmìlà jẹ́ tí ò dá ni. Ògún táyìn fẹ́ẹ́ tẹ́bẹ́rẹ́ sójà tí ò dá ni. Ìwà wọn náà wù tí ò dá. Tí wọ́n náà sọ pé Ògún ló ṣe ni, olóṣọ ló sọ ìpẹ̀dí ni. Ìwà àwọn bàbá lọ́yẹ̀ wà lóru ẹ wà lọ́bí kankan. Gbọ́ ẹ̀yin Yorùbá tẹ́ ẹ dá tọ́rọ̀ yín tutù, gbọ́ ẹ̀yin Yorùbá tọ́rọ̀ yín tutù tẹ́ ẹ dá tẹ́ ẹ wá bí yàrá fi òsì wọlé Yorùbá, ìwà àwọn bàbá yín lẹ̀ wù, ẹ wà nábì, ìwà nábì ní kájáde fún yín nínú Kùránì yìí. Ìyẹn náà sọ pé ẹ Tùràkà, Ànábì Muhammad ó ṣe miracle, ó ní kí Tùràkà, ó ní kẹsìn ẹ wọlẹ̀. Gbà tó yá, ó ní kẹsìn Tùràkà ó jáde padà. Gbà tó yá, ó tún ní kẹsìn ẹ wọlẹ̀. Ó tún yá, ó tún ní kẹsìn Tùràkà kó jáde padà. Ànábì ṣe miracle. Nígbà tí yẹn nílùú miracle yẹn, ó dẹ̀ lọ ń jagun. Ẹni nínú miracle tó pọ̀ tó bá yẹ, ṣé bí táwọn yẹn bá kógun bọ̀, Ànábì kò sọ pé Ọlọ́run Allah, àwọn tó kógun bọ̀ yìí mọ̀jì wọn bá mi lè ìfẹ́ pa wọ́n, ṣé bí yóò kẹ́kọ̀ọ́ bá dì ní. Ẹ̀ ṣe lẹ ní miracle kó tó àmọ̀ jàjà, tí ẹ̀ lẹ ní miracle kó tó àmọ̀ jàjà ọmọ ìgboro ni. Òṣìṣẹ́ Ọlọ́run tó fẹ́ sọ̀rọ̀, tó òṣìṣẹ́ Ọlọ́run tó fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run fún yàn, ìwà jàjà ọmọ ìgboro. So ìwà Islam gangan ni tán kọ sínú Kùránì. Torí ẹ rí i pé program mi ò kì í ká àdìtì, ẹ má ká àdìtì fẹ́ ló fẹ́ bá Islam jẹ. Mi ká àdìtì rárá, Kùránì gan ni màá kà. Suratu Tawbah, Quran chapter 9 verse 5, ọdún mo fẹ́ kà fún yìí. Ẹ̀yin tó wà lábẹ́ kẹ́sì ẹ̀yìn síwájú. Ìwà Islam mo sọ yìí, ṣé mo ka novel Yorùbá ni? Ìwà Islam kọ yìí, Suratu Tawbah, Quran chapter 9 verse 5, ó nígbà tí nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbi kí dájú bá wọn. Àwa ọ̀ṣẹbọ, ọ̀ṣẹ́lẹ́bọ la wa. Islam ni ẹ máa pa wá ni. Ní táwọn afa kan dúró tìǹù, wọ́n fẹ́ pa wá dànù. Àwọn tó jẹ́ láwọn ti ta lọ́lọ́ mọ́lẹ̀ gan, wọn ò tún ṣe eré. Islam ní kẹ́ lọ di kúkú, kẹ́ lọ múra yín, kẹ́ síra yín gàngàn, kẹ́ lọ pa mímọ́ lé ni. Ní tún Islam sọ nìyẹn. Nígbà náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn. Ẹ mú wọn, ẹ mú wọn, kí ẹ sì bá dè wọ́n ní bùbá. Tí wọ́n bá sì ronúpìwàdà, tí wọ́n sì ń kírun, tí wọ́n sì ń yọ sàká, ẹ yàgò fún wọn lójú ọ̀nà. Dájúdájú aláwọ̀ aláforíjì. Sẹ́mi ká lè kírun kọ́lọ́ mẹ́jọ ní tí mi kírun mọ́ láyé mi. Irú èmi báyìí kẹ́ ti pa mí. Kùránì ní sọ̀rọ̀. Suratu Baqara, Quran chapter 2 verse 191 yẹn wà lọ. Ní tí Kùránì sọ̀rọ̀ à ń sọ yìí, ní tí wàsílámù Kùránì sọ yìí. Ẹ̀yin àfa Yorùbá tẹ́wà písù, ẹ̀ mọ wádìí tì, ẹ̀ mọ kàwà tó dáa jáde ńbẹ̀. Ẹ tó bẹ àfàtà fún náà kó mú chapter má verse márùn jáde ní Quran tó kọ sọ̀rọ̀ fẹ́ wípé ẹ tàṣírí àwọn èèyàn, ẹja mọ ṣe ọ̀fẹ́, ẹja mọ súnmọ́ra wa, ẹja mọ bá àárọ̀ ọ̀lọ́fẹ́, ẹ mọ̀jà bára wa jà. Ẹ ń bá fẹ́ fún náà kó mú chapter márùn jáde ní Quran tó kọ sọ̀rọ̀ fẹ́. Àfàtà fún náà ẹ lọ wá dáadáa, ẹ lọ wá dáadáa. Chapter márùn péré tó sọ̀rọ̀ fẹ́ ní Quran, ẹ kà bá mi wá jáde. Chapter márùn, five chapter tó kọ sọ̀rọ̀ fẹ́, ìfẹ́ lásán ni mo fi nídìí yẹn nídìí pé ẹ jagunjagun kó tó ka chapter márùn ní Quran, ó ti rí ẹ jagun, ẹ jagun.
They're in the chapter verse tó sọ̀rọ̀ ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni, chapter ò tẹ̀lé sọ̀rọ̀ fẹ́. Gbogbo chapter sọ̀rọ̀ fẹ́, verse tó bá sọ̀rọ̀ fẹ́, kó tó ka verse márùn tẹ̀lé àwọn, ó ti rí ẹ jagun, ẹsẹ̀ kìnnì kan, jagun, múgun, pagun. Jísáré lọ, jísáré lọ, ẹ jísáré lọ bá kọ́ra yẹn tábà mọ̀ kàtọ́ yẹn. Quran chapter 2 verse 191. Àfọ àmú challenge yìí, ẹ mú verse márùn tó sọ̀rọ̀ fẹ́ pé ẹ yá bá lọ fẹ́, ẹ mú wá nù Quran. Gbogbo yẹn àfọ ìgbà yìí pátá mú challenge. Ẹ mú verse márùn tó sọ̀rọ̀ pé ìfẹ́ jáde nù Quran. Tani alẹ́ wa mú jáde alẹ́ mọ̀ kàdìtì àdìtì la ó àdìtì ẹsẹ̀ bá ní mo sọ Quran kan látọ̀nù èyí tí mo sọ kalẹ̀ tí mo fọwọ́ rẹ̀ kọ àti táwọn kan tí mo dò tí ẹ̀kọ́ àdìtì àwọn èèyàn kọ́ pa Mọ̀mẹ́dì ní sáré lọ bá kọ́ra. Quran chapter 191, chapter 2 verse 191, ní sáré lọ kà.
Ẹ bá ti ṣe jàgídíjàgan, ìwà Islam nìyẹn. Ẹ bá ẹni tó máa ń lo peace, irú èyí táwọn Chinese ṣe yẹ, ìwà Islam gangan nìyẹn. Ẹ lè kọ́ àwọn ẹ̀sọ́ pé àwọn ṣe súnà bí kí wọ́n pa gbogbo àwa ẹlẹ́bọ, wọ́n sì ní ẹ pa wá nílẹ̀ bàbá wa. Mùsùlùmí tó bá ti wà pìsù, ọmọ Yorùbá ni, kò wà níbí. Ìwà níbí mo sọ yìí, inú Kùránì ló wà. Ẹ wo ní ká mọ dọ́bọ̀rọ̀ lójú. Àwọn yóò sọ pé ta lọ́mọ sọ̀rọ̀ mọ́ ẹ sáfì wọn lẹ̀ wọn ó pọ̀ ẹ lè sọ̀bù fún mi ni. Àbí nígbà mo bẹ̀rẹ̀ mẹ́sẹ̀jì mi, ẹnìkan ló wá tọ́ mi lé pé ta lọ́mọ sọ̀rọ̀. Ẹ tí wàá tọ́ mi lé, wá bá mi lé pé ta lọ́mọ sọ̀rọ̀. Tí máa ń sọ̀rọ̀ kó mọ̀ kọ̀ṣẹ́ mi. Ó wà bá mi lé, ó sì sọ̀bù fún mi. Mi ò mẹ́ kí n tó bẹ̀rẹ̀ program mi náà. Tí wọ́n bá ń sọ̀tọ̀rọ̀, ẹ wà ní dákẹ́dákẹ́dákẹ́. Bẹ́ẹ̀ làwọn náà pẹ́ ẹ ọlọ́bẹ̀ lọ́bẹ̀ ta ni ìlọ́bẹ̀ lágbájá lágbájá ò mọ̀ níbẹ̀ lágbájá ò fẹ́ kí n bẹ̀. Àwọn àgbèrè adémọ lọ́wọ́bì ẹ̀yin lẹ́ lìlú ẹ̀sẹ̀ aṣáájà abẹ́ wọn kí ló lè bá kálàfíà lè bá sí. Tí wọ́n ní sálàfíà lẹ́sẹ̀ lè bá kó mọ́ sálàfíà àlàáfíà wòlò tí wọ́n ní sálàfíà kó mọ́ sálàfíà lọ́bẹ̀ ta ni. Ẹ jẹ́ agún mọ̀ pàwọ́ lánilẹ̀ àwọn abatọ́ ló tẹ̀lé ìdó èèwà ni pé ká ti lọ́mọ ìlẹ́mọ̀ bẹ́ta ni. Ẹ má bá mi sọ̀rọ̀ pé kí n lọ bẹ nìkan, ń gbèsè pé ayé ni lọ́bẹ̀ ta ni. Tá ẹ fẹ́ bẹ̀rẹ̀ ayé ẹ̀yin mùsùlùmí, ẹ lọ bú Saheed Shittu tí ń bú gbogbo àwọn àfáà yín, tí ń gbé wọn sípè, ẹ lọ mú kó lọ mọ bẹ̀ àwọn àfáà kì í sèmi lẹ́mù ẹlẹ́bọ lèmi, wọ́n sì ní ẹ̀kú mi ni. Bí bá ti kóra yín jọ, bí bá ti mi ẹ̀pa mi, ṣé ẹ ti gbọ́? Kùránì ní ẹ̀pa mi, Kùránì ló sọ ó ní mo sọ yìí, ó ní ẹ̀pa àwọn ọ̀sẹ̀ bọ́ ọlọ́bọ lèmi, mi ò bá ti bà wọ́n. Kò sí negotiation yẹn kan pé yẹn tààlà ọ wà lọ́mọ bẹ torí pé ẹ̀yin lẹ́ni lẹ̀, ẹ̀yin lẹ tẹ̀lú ìdó lọ́mọ bẹ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan náà kóra wọn jọ wọ́n pé mi ní ẹ tààlà ọ̀hún mo ṣẹlẹ̀ ẹ lọ bá bàbá kan, ọba kan, ẹ wà lọ́mọ bẹ àwọn afa, ẹ bá mi sọ̀rọ̀ yín gbèsè pè ní. Tó bá tó mọ̀ pé ó lè dá sí dákẹ́, ó pè mí pé ta Ọlọ́run lọ jáde, kẹsí wọ́n lọ sọ fún mi pé ta Ọlọ́run lọ jáde lọ bèrè tó kẹsí wọ́n lọ sọ fún mi. Ó sì sọ fún mi pé àwọn àfa ẹ ń bá ń ṣiṣẹ́ fáwọn àfa yìí ní mọ̀ ṣiṣẹ́ fáwọn àfa lọ́mọ ṣiṣẹ́ fáwọn àfa mọ́ yìí ní mọ̀ ṣiṣẹ́ fún wọn mọ́, ẹ mọ̀ ṣiṣẹ́ fáwọn àfa lọ. Gbogbo àṣírí tí tó wà nídìí àwọ ẹ gbélé wọn lọ, yìí ní mọ̀ gbélé wọn lọ. Sọ pé wàá sọ pé Sọ́ọ̀tù Bákọ́rà 191, ìwà mùsùlùmí, ìwà sí Islam sọ mọ́ sọ fún yìí inú Kùránì mọ̀tí kan, Quran chapter 2 verse 591, ẹ pa wọ́n ló tiẹ̀ sí bẹ̀rẹ̀. Verse lè tó má dàda ní ni ẹ pa wọ́n ló ti bẹ̀rẹ̀, ó má dàda ní, ó mú dàda ní, ẹ pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n, kí ẹ sì lé wọn jáde kúrò níbi tí wọ́n ti lé yín jáde kúrò. Wọ́n lé Rasulullah, wọ́n lé kúrò ní Mọ́kà, ni wọ́n lé lọ Mẹ̀dínà. Nígbà tó náà dé Mọ́kà, ó lé wọn jáde padà ní. Ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni mẹ́wù sí náà tí làbí wù sọ, ẹ lé wọn jáde kúrò níbi tó láyé jáde kúrò. Ìfòòró lè ju pa lọ. Kúrò àmọ́ kánà ìfòòró kẹ́ ìfòòró wọn gan ó lè ju kẹ́ pa wọn lọ. Ìpè ta Ọlọ́run ẹ fòòró ẹ, bẹ́ẹ̀ bá fòòró ẹ tẹ́mi ẹ̀gbọ́n ó lè ju kẹ́ pa lọ. Ó wá ní ẹ má jà wọ́n, ẹ má ṣe jà wọ́n lógun nínú mọ́ṣáláṣí Haram. Wọ́n ní pé but ojúbọ yẹn, ibi ojúbọ mọ́ṣáláṣí Haram yẹn, gbogbo ibi Kàbá yẹn, ẹ má jà wọ́n lógun bẹ́ẹ̀, àfẹ́kẹ́ da ilé àlárù ní mọ́ṣáláṣí Haram títí tí wọ́n máa fi jà yín lógun nínú rẹ̀. Wọ́n fẹ́ pé ẹ má jà wọ́n lógun nínú mọ́ṣáláṣí Haram tí wọ́n fi jà yín lógun nínú rẹ̀, wọ́n fẹ́ kẹ́ jà ní mọ́ṣáláṣí Haram rárá. Nítorí náà tí wọ́n bá jà yín lógun, ẹ jà wọ́n lógun. Báyẹn ni ẹ̀san àwa aláìgbàgbọ́ táwa gbọ́ nínú aláwọ̀ yìí. Mo ní kẹ́ ẹ pa wá kẹ́ ẹ jà wá lógun. Kúrán mọ̀ ká mo lè ka fáàsì bíi 15 Kúrán táyà pé jagun pagun pààyàn lùyàn ni. Ẹ̀yin ọmọ Yorùbá ni mo, ẹ̀yin ọmọ Yorùbá mo wá pè kẹ́ ẹ já fa ẹ já ronú. Ìwà ọmọlúwàbí ìwà àwọn bàbá wa, ìwà ọmọlúwàbí tó lè kí ẹ fẹ́ àfa Yorùbá kò ní bá yín sọ̀rọ̀ ogun jagun pagun. Ọmọ mi sọ pé akọ̀fẹ́ mọ́ mú wọn wà ní ayé mọ́ mú wà wèrè. Ìwà àwọn Yorùbá ìwà wèrè sí wà wèrè kò sáfà tó bí yẹ̀dá tí wàá rí mi tí wàá rí pé ọmọ ìyá ẹ lù bí ìbá lù mí yóò délé kú. Ó sì àti àlù mí yẹn tẹ̀sí ọ̀rọ̀ kò yẹn tán bí da òun yẹn ò sí ọ̀rọ̀. But wọ́n tún sọ gangan ni pé àwa Yorùbá ìwà tiwa ni pé ká yíra wa, ká yọ̀ mọ́ra wa, ká kíra wa. Àwa ń fi ìwà wa, àwa fi qualify ìwà tó yẹ kó wà ní Quran wípé ìwà rú wà wáyẹ. Àwa lọ sínú àdìtì tá a ti wá fẹ́ sọ̀rọ̀ wà dáadáa, a ní lọ ní Quran, àwa lọ ní àdìtì, àwa lọ́mọ wa.
Kùránì sọ pé, àdìsí sọ pé ànábì ṣe dáadáa sáwọn báyìí, ó ṣe dáadáa sáwọn báyìí. Kò sí wa ní Kùránì náà bẹ́ẹ̀ pé dáadáa ló fún wa yẹ́ ẹ̀ ṣe tẹ́pẹ́ ẹ̀pa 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 ló wà ní Kùránì. Àfa àpá pé ìgbà yẹn ìgbà tó ń jagun nígbà wọn wà jagun mọ́ ńkọ́, mo ò lè yẹ kó ń bẹ ẹ̀pa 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 ẹ̀pa. Ọmọ Yorùbá ọmọlúwàbí là wa. Ẹ̀yin àfa Yorùbá ọmọlúwàbí nìyí. Ẹ̀yin ò sí ìran wèrè yìí, ìran wèrè làwọn eléyìí, ìran tó kọ̀wé lẹ̀ tán tó wá kọ ẹ̀pa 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 nú ẹ̀. Ọmọlúwàbí lẹ̀ yẹ ẹ̀sìn ìran wèrè yìí. Ẹ mọ ẹ jẹ́ àyín kò lára àwọn wèrè ìran òfò.
This is a country that people think, oh, these guys, you got to watch out. And so, wallahi, one of the best places I've been to, Nigeria. The northern part of Nigeria, absolutely amazing, awesome people whom I have found to be so religious and so good. And really, if you speak Arabic, the chances of them speaking back to you in Arabic are almost 90%.